Akọ́mọlédè, ìkànnì tá ti ń sọ nípa èdè àti àṣà ilẹ̀ Yorùbá. Ìtùnú lórúkọ tèmi, Akọ́mọlédè náà ló gorí afẹ́fẹ́. Ẹ kú lé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, níbikíbi tẹ́ bá ti wò mí. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ ìdílé Akọ́mọlédè, gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ojú tẹ́ fi ń wò mí kò kúkú ní fọ́, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ mi kò ní di. Ní ọdún, mo fẹ́ mú nǹkan kan wá sí àkíyèsí wa lénìí. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mi mọ̀ bóyá ẹ mọ arábìnrin yìí, Dọlápọ̀ Awóṣìkà. Yes. Díẹ̀ nínú ẹ̀yin tẹ́ bá mọ̀, àtẹ̀yin tẹ́ bá mọ̀, màá sọ díẹ̀ nípa arábìnrin yìí fún yín. Màá ṣe eléyìí tí àwọn olóyìnbó ń pè ní introduction. Dọlápọ̀ Awóṣìkà ní ọdún, ó jẹ́ lọ́yà, adájọ́ ni. Ó kà nípa bá ṣe ń ṣe iṣẹ́ agbẹjọ́rò ní UK, London. In fact, British citizen ni. Ó dẹ̀ ń gbé ní Banana Island l'Ékòó. Nígbà náà lọ́hùn, mo máa ń wo program kan lórí AIT, wọ́n ń pè ní Amazon. Dọlápọ̀ Awóṣìkà wà, ó jẹ́ kan lára àwọn mẹ́ta tó máa ń jíròrò lórí ètò yẹn nígbà náà lọ́hùn. Wọ́n á sọ̀rọ̀ nípa ìdílé. Mo so like ètò yẹn gan. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ mo máa ń wò. Wọ́n á sọ̀rọ̀ nípa ìdílé, wọ́n á sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní society. Òun, Aisha Falode àti Bímbọ́ Akíntọ́lá nígbà náà lọ́hùn. Ìgbà tó yá, arábìnrin ọmọ bí Ẹdó kan, ó darapọ̀ mọ́ wọn nígbà yẹn. Ètò yẹn ṣá, ó lágbára gan nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tó wá di ọdún díẹ̀ sẹ́yìn, mo wá rí ìròyìn kan wípé arábìnrin yìí ó ti lọ fẹ́ Ọ̀gbẹ́ni Kàsálí, wòlíì kan ní Ìbàdàn. Actually, Madam Esther Board, ìgbà yẹn ni mo kọ́kọ́ rí Madam Esther Board for the first time. Nígbà àkọ́kọ́, mo ṣáà rí tó ń ṣe program, tó ń kígbe lórí program, "Kàsálí afọ́jú, tú Dọlápọ̀ Awóṣìkà sílẹ̀ o, tú Dọlápọ̀ Awóṣìkà sílẹ̀." Ah, Dọlápọ̀ Awóṣìkà, mo mọ arábìnrin yìí. Mo bá fetí sí program náà lọ́jọ́ náà lọ́hùn. Mo wá rí gbogbo nǹkan tó ń sọ pé, ah, pẹ́pẹ́ sí o, Dọlápọ̀ lọ gbàdúrà lọ́dọ̀ bàbá Kàsálí o, pé Kàsálí, wòlíì Kàsálí, pé ó dẹ̀ ti wá mú, ó ti fi nǹkan kan, ó ti fi mú Dọlápọ̀ mọ́lẹ̀. It was a very, very devastating news for me. For instance, knowing who this lady, what she represent. Ìgbà tí mo dẹ̀ wá rí Ọ̀gbẹ́ni Kàsálí náà, bóyá ẹ gbọ́ nípa ẹ̀ ńgbà yẹn. Ẹ jẹ́ kí n wá nǹkan ìròyìn tó wá jáde báyìí, ó tiẹ̀ ti tó bí ọdún kan. A kàn ń ṣe ayẹyẹ ọdún kan tí Ọlọ́run gba ọmọbìnrin yìí nínú àhámọ́ tó wà. Ó wá ṣe fídíò kan tí mo fẹ́ fi hàn yín lénìí níbi tó ti ń, ọ̀dọ̀ ó sọ, ó ní pé tó bá di ọjọ́ iwájú, òun á sọ gbogbo ìrìn àjò òun lórí òkè wòlíì Kàsálí. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ wo fídíò yẹn. Tí bá ti wò tán, ká bá padà, ó gùn díẹ̀ o, ṣùgbọ́n ẹ máa like ẹ. Tá bá ti wá padà wá, àwa ṣẹ̀ wá sọ díẹ̀ sí kí tó máa lọ. Ó yá, ẹ jẹ́ ká jọ tẹ̀síwájú.
Oh, thank you, Father. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Father. Ìwọ tó bá wò mí láàárọ̀ yìí tí ò bá bá mi dúpẹ́, torí pé ò mọ ìrìn àjò tí mo rìn ní. Hallelujah. Hallelujah. Lórúkọ Jésù, I pray this morning, every eyes that is watching me, gbogbo ìṣẹ̀dá tó ń gbọ́ mi ní lọ́wọ́lọ́wọ́ níbí báyìí, lórúkọ Jésù, Ìrìn àjò tẹ́ máa lọ tẹ́ ní padà délé. Ìrìn àjò tẹ́ máa rìn tẹ́ máa délé tẹ́ ní bóun tẹ́ fi sílẹ̀, lórúkọ Jésù, ẹ̀ ní rìn in the name of Jesus. I want to say thank you to all of you. Exactly, was exactly 6:30 a.m. Hallelujah. I have never spoken about this, and I didn't want to speak about it. But I must tell someone this morning that nígbà míì tí Ọlọ́run bá ń ṣe oore, ibi la máa sọ pé Ọlọ́run ṣe. Exactly one year today, it was January 13. Mi ò lè gbàgbé ọjọ́ yẹn, although it started before then. Hallelujah. I thought all was lost. I didn't even know what was going to happen. Hallelujah. I didn't even know what to say, how to say it, where to start, where I was going. Praise God. January 13. Ọjọ́ tí mi ò ní gbàgbé. Hallelujah. But I thank God for the God who was with me. Bless the name of the Lord. I thank God for the God who walked the journey with me. Hallelujah. And I give God all the glory. I give him all the honor. And I bless his holy name. I thank God for what he did with me. I thank God for where I was coming from. I thank God for where I was. I thank God for where I am right now. And I thank God for where I know he's taking me. Ojú tí ò bá tí yọ omijé, hallelujah. Ojú tí ò bá tí sunkún ìbànújẹ́ kò lè sunkún ayọ̀. Ẹni tí ò bá tí ìbànújẹ́ kò lè mọ worth ayọ̀. Ẹni tébi ò bá parí kò lè mọ iyì kéèyàn kébi máa ń pààyàn. Ẹni tí ò bá tí rí ogun kò lè mọ ìtumọ̀ ìsinmi. Ẹni tí ò bá tí ṣubú kò lè mọ ìtumọ̀ kéèyàn wà lórí ìdúró. Hallelujah. Ẹni tí ò bá tí ráyé kò lè mọ ìtumọ̀ pé kọ́lọ́run wà pẹ̀lú èèyàn. But today, I thank God. I thank God for what he has done. I thank God for all the people, the faithful people. I thank God for all the people that God has used for this journey. Ọ̀rọ̀ tí tó sọ. Hallelujah. But one day, one day, I will share my journey with you. One day, I will tell you every minute, every second, every hour, every day, every month, every year. I will share it with someone. Kíkú má pa mí, kíkú má pa gbogbo àwọn olólùfẹ́ mi. But every time you remember me, just be praying, just be saying thank you, Jesus. I don't need any other prayer. Bí ó ṣe pé kí n máa dúpẹ́. Every time you remember me, just be saying thank you and be saying thank you and continue to say thank you. Once you hear my name, say thank you, Jesus. When they say Dolapo, say thank you, Jesus. When they add Awoshika, say thank you, Jesus, and thank you, Jesus. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kì í ṣá máa dúpẹ́ ló tọ́. Kì í ṣá máa dúpẹ́ ló tọ́, kì í ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kì í ṣá máa dúpẹ́ ló tọ́. Hallelujah. May God bless all of us today in the name of Jesus. Hallelujah. People of God, I just want to thank. Ó jẹ́ kí n máa jó lénìí ní kí n dẹ̀ máa kọrin, but I don't know how they speak that Yorùbá jàre. Tí èèyàn bá ń gbọ́ ìlù, tí àsìkò bá tí tó láti jó, èèyàn gbọ́dọ̀ jójú kéèyàn má bàa ṣe kíni, kéèyàn má bàa ṣubú. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, and I will continue to be grateful to God, and I will continue to thank God. I thank God for all the Assyrians that God used. I thank God for the Babylonians. I thank God for the Amorites. Hallelujah. I bless the name of the Lord for the Egyptians. Praise God. For today, how will my name change from Jacob to Israel? Hallelujah. But I bless the name of the Lord. Ẹ wo iṣẹ́ tí Ọlọ́run bá ti parí, kò sí ẹ̀dá alààyè kan tó lè yí padà. Ohun tí Ọlọ́run bá ti ṣe, Kò sí ẹ̀dá alààyè kan tó lè yí padà. Exactly one year ago, at this particular time, I was Yes, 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 ma. Yes, ma. I will call her. I will. So I really bless the name of the Lord who started this great, wonderful journey. Mi ò lè sọ̀rọ̀, I don't even know what to say, but mo máa béèrè pé kí Ọlọ́run. Hallelujah. Thank you for. I'm calling.
Hello?
Hello, good morning, ma.
Yeah, good morning, Rab.
Hallelujah, ma.
Hey, praise the Lord.
Hallelujah. Hallelujah.
Wow, wow, wow. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa.
Oh, yes.
Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa. Ọlọ́run dáadáa lọ́lọ́run àwa. Father, I bless your name. I worship you, I exalt you because you are a faithful God. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé fún ọmọ yín. Ah, àyájọ́ èdè ní wọ́n yẹ ìkòkò mọ́bí tó lọ, ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run, ẹ mú ọwọ́ ọmọ yín báyẹn fà á sí ọmọ mi máa nìṣó, máa nìṣó. Ah, Olúwa ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Kí ni bá fi fún yín, Olúwa? Mo ń yín lẹ̀ ní báyìí, kábíyèsí. Thank you, Jesus. Thank you, Jesus. Forever and ever. Níbi tá a wà yìí, a máa máa gbé orúkọ yín ga.
Àmín Jésù.
Nítorí pé ẹ̀yin nìkan ni ọba. Olúwa ẹ ṣeun fún ọmọ yín lọ́jọ́ náà lọ́hùn. Ah, mo sun ẹkún nígbà tí mo gbọ́ that word assignment. Mo sun ẹkún. Ṣùgbọ́n lẹ́nìí kan mo rẹ́rìn-ín ni. Mo rẹ́rìn-ín ni. Ah, ẹ̀yin lẹ mọ iṣẹ́ tẹ̀ ń ṣe. Ah, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Ẹ ṣé ibi tẹ́ ń lọ. Kábíyèsí, mo gbé yín ga. Thank you, Jesus. On behalf of RAP, thank you. On behalf of this outreach, Father, I say thank you. In Jesus' name, I worship you this morning.
Amen.
My daughter, congratulations.
Thank you, Mommy.
I'm just too, too happy.
I know.
Congratulations.
I know, Mommy.
Okay, okay, ní ọ̀rẹ́. In Jesus' name.
Àmín.
Bye for now.
Àmín Jésù.
Let us continue.
Hallelujah, ma. Hallelujah, ma. Thank you, thank you, thank you, ma. Thank you. May God continue to bless her. May God continue to uphold her. Àwọn abiyamọ nìyẹn, èèyàn kan, èèyàn kan ló máa ń bí ọmọ. It is one person that gives birth to a child. But it is plenty, plenty people that look after the child. Those were the people. Mommy was one of, I don't even know, one of the angels, let me say, that God used to guide me. Hallelujah. Like I said, if you don't know my story, you cannot understand my praise. Hallelujah. But I thank God. I thank God for the Spirit of the Lord. I thank God for the God who helped me to listen to Him as well. Sorry, if I did not listen to God, maybe I will not be here today. But I thank God for the God who also gave me the spirit of humility, the spirit of obedience, the spirit to remain calm under pressure, the spirit not to react. Hallelujah. The wisdom not to decide to want to fight my battle. Praise God. And I thank God that because of this, because God blessed me with those virtues, I thank God that today I am sitting in front of you. Èmi náà rèé, Olúwa. Èmi náà rèé, Olúwa o. I don't want to lose my voice. It is not the time to dance, but we are definitely going to celebrate. If you are a follower of this mission, you will know that this particular program I'm doing, I've been doing it for close to maybe about 3 years now. And we started as MCTC. Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. We just come out in the morning, we will gather together and we will pray. And we began to grow. Hallelujah. But when the events that overtook me, ìjì tó jù mí lọ, ìjì tó lágbára jù mí lọ, ìgbà tí ìjì yẹn dédé jà mí, hallelujah. You know, we found ourselves, hallelujah, doing what we're doing here today. And I thank God, hallelujah. And I want to say this to someone.
Sometimes what you are asking God to do is not what God will do when God loves you. Hallelujah. God knows what is next in your life. And because He is your Father, He will give you, praise God, He will give you what you need at that particular time. So when you are praying for something and God has not given it to you, it is because it is not your time. Hallelujah. It is not your season. Hallelujah. And it is not, perhaps it's not what you need at that particular time. Hallelujah. And this journey started. I have witnesses here. I left, I have never mentioned it, but I will mention it today. I left Orioke Aláṣeyọrí ní Ọ̀jẹ́dèjì 2 ní Mọ́níyà ní ìlú Ìbàdàn. I left that place at about 6:30 a.m. Yeah, I think it was about 6:30 a.m. that the trailer came to pack my load. Contrary to what was being said, mo kàn dákẹ́ ni. You know why? Because Ọlọ́run tó ju gbogbo èèyàn lọ, the Spirit of the Lord sealed my mouth. Hallelujah. I never had any plan to leave. I was not ready to leave. I had no intention to leave. I had resigned myself. If you remember when I used to speak back then on MCTC, èmi ò kí ń parọ́, mo ní mo gbẹ́ni wá ni mo ti tẹ̀bà síbí. But nígbà tí èèyàn bá sọ pé èèyàn gbẹ́ni wá, tí Ọlọ́run tó ní ẹni, tó gba ẹni lọ́wọ́ ẹ, tó ló yá dìde, fò, ìyọ́yá, ìrìn àjò yá. Who am I to say no? But I thank God today pé Joe, mo kúrò nílùú Ìbàdàn. Ọpẹ́ tí mò ń dá, there's one thing I'm thanking God for. Hallelujah. Despite all the names that they call me, kò sórúkọ tí wọ́n pè mí, kò sírọ́ tí wọ́n pa mọ́ mi, kò sóhun tí wọ́n sọ. Àwọn obìnrin ẹgbẹ́ mi ò mà ṣàánú mi. Hallelujah. Wọ́n yọ igi, wọ́n yọ ẹgba. Àwọn tí mo fẹ́ràn dénú, wọ́n dojú ìjà kọ mí. But I thank God pé I shut my mouth. If you let me tell you something, it is only God that can train your fingers for battle. Hallelujah. And sometimes, but when you are fighting a battle, it is not how loud you are that makes you powerful, but how still you can be during the battle. And I thank God who has fought this battle to me. Èmi náà lè rí lẹ́ni yìí o, tí mò ń dán lórúkọ Jésù. Hallelujah. This is me that you can see. It couldn't have been me. There's no way. Òye mi ò gbé. Ọmọ kékeré ni mí. I did not understand. Kí ni jérò mi mọ̀? But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo máa gbẹ́yìn dúró. I told you, when they want to flog you, arrange yourself. Gbé ara dúró fún ìyà. Jẹ ìyà ẹ lójú pálí. Hallelujah. Jẹ ìyà ẹ lójú. Tán bá ń bú ẹ, don't answer. Whatever name they call you, what did they? My private part, yes. Obìnrin ẹgbẹ́ mi, my private part. Ó kò sí nǹkan tí ò fi, kò sí nǹkan tí ò fi wé, kò sí nǹkan tí wọ́n sọ. But I thank God today. This is me standing o. Mo pé, ọwọ́ pé, ojú lẹ̀ ń wò, imú lẹ̀ ń wò, ọmọ ló dúró, ọmọ tó dùn, gbogbo ẹ ṣe kí ni, ó ṣe rẹ́gí to the glory of God. I don't know what it is that you're passing through. Mi ì mọ ìjì tó dédé dìde sí ẹ tó jà ẹ́, but mo fẹ́ sọ fún ẹ wípé tó o bá ṣe tolúwa, if you stand with God, hallelujah, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ gbogbo ebú yẹn ò yọ nǹkan kan, hallelujah. So please, ìjìkíjì tó bá dìde sí ẹ, hallelujah, you just hold on to God, praise God. You just hold on to God. Fi gbígbọ́ ṣaláìgbọ́, fọ̀rọ̀ síkùn bí àgbà, gbẹ́yìn dúró fún ẹgba. Don't say anything. Hallelujah. Exodus 14:14, ó ní, "Hold your peace, hallelujah, and I will fight your battle." When you are experiencing battle, learn to hold your peace. Hallelujah. It is not everything that you react to. It is not everything that you respond to. Hallelujah. One with God is one with majority. If you remember when they were coming to get, was it Elisha? And Elisha was afraid. Ó ní kó wo òkè, ó ní kó wo àwọn ogun ọ̀run tó yí wọn ká. They were more than the people that was coming to get them. I'm saying to someone today, when you find yourself in the center of that battle, be still and know that He is God. And because He is God, you will testify. Hallelujah. If you don't know me and you see me, do I look like somebody that they call the bastard? Kò kúkú yọrun kankan lára mi. Hallelujah. If you don't know me, do I look like somebody that they have called a prostitute before? No.
If you don't know me, do I look like somebody they have called a scammer before? No. If you don't know me, do I look like somebody, hallelujah, that personal things, hallelujah, has been yama yama on this a social media? Hallelujah. If you don't know me, ṣé mo ju ẹni tí ayé ń wẹnu sí lára? Mo dúpẹ́ lọ́wọ́ ní tó o bá ń wówó lọ, o wá pàdé iyì lọ́nà. Tó o bá wá rí owó gan, kí ló fẹ́ fi ṣe? Iyì ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lórúkọ Jésù wípé ẹ̀ Olúwa o, ó ti sọ mí di aníyìkáyé. Mo dẹ̀ mọ̀ pé lórúkọ Jésù, I will continue to have iyì in the name of Jesus, because what? Ọlọ́run alágbára ó ti daṣọ iyì bò mí, ó daṣọ ògo bò mí lórúkọ Jésù. Ayé ò dẹ̀ wá ní yí iyì mi dànù, ayé ò dẹ̀ ní yí aṣọ ògo mọ́ mi lára. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún ìwọ ìṣẹ̀dá gan, ọba tó bá mi rìn nígbà tí mo rìn. Even though I walk through the valley of the shadow of death, I feared no evil. The God that stood with me will stand with you in the name of Jesus. The God that held me up till today, He will hold you up in the name of Jesus. The Bible says in the book of Exodus, only those Egyptians that you see today, you will never see them again. I decree today, ogun tó bẹ́ẹ̀ wọnú ọdún ilé ní lórúkọ Jésù, Ọlọ́run tó pín àmì èmi àti ogun níyà, Ọlọ́run tó gbà mí. When they say God is ọ̀gbàgbà tí ń gbà láìlára, there is a meaning to it. That God who rescued me, who saved me, who nurtured me, who helped me, who trained me for battle. Hallelujah. That God will help you in that predicament, in that circumstances, in that situation, in that trial, in that challenge that you are going through. And you will stand to testify like I am testifying today. When you are looking for the new face for testimony, Dolly P's face is the new face for testimony. Èmi gangan gangan lọmọ ẹlẹ́rìí, and I thank God. Hallelujah. I thank God and I thank God and I bless the name of the Lord. I don't even know, I wasn't even planning to come and do this, but I think this is, I must honor God. Hallelujah. Wọ́n ní tẹ́rú bá mọnú ró ni, á dúpẹ́. Tẹ́rú bá mọnú ró ni, á dúpẹ́. Bàbá ẹ ṣé. One of the things I'm also thanking God for was when I came out, hallelujah, mi ò padà sínú ayé, praise God. Ohun tí ọ̀tá rò ní wípé kí n padà sínú ayé káyé ba lè jẹ mí máyé. But I thank God wípé Ọlọ́run tó ní mi lò, Ọlọ́run tó dá mi, Ọlọ́run tó jẹ́ kí n rìnrìn àjò, Ọlọ́run tó mú mi ràjò, Ọlọ́run tó dúró dì mí láàjò, Ọlọ́run tó mú mi jáde nínú àjò, Ọlọ́run tó tún wá pẹ̀lú mi lórí ìrìn àjò yìí, Ọlọ́run ò jẹ́ kí n padà sínú ayé. So I want to say to someone, no matter what it is, no matter what you're going through, don't ever for once think that God is not with you. Let me tell you something. When God is silent, that is when he's doing what? That is when he is working hard, working hard on your behalf the most. Hallelujah. Ọlọ́run ò kì í dójú tì ní o. I don't know the kind of God that you know, but the God that I serve, He has never failed me. Sometimes I will complain. I will moan. It is normal. I'm human. Sometimes I will be afraid. Àyà mi á já pì. Hallelujah. But I give glory to God that the King of Kings, the Lord of Lords, and the I Am that I Am. Do you understand? I will just hear that still voice. And the Spirit of the Lord say, "Hello, Dolly." Màá ní, "Yes, Holy Spirit. Yes, Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ á ní, ẹ̀hẹ́n, ọmọ, kí ló ṣẹlẹ̀?" I will say, ah, I will just moan, and the Spirit of the Lord will say, "Excuse me, what do you lack?" You know, when the Spirit of the Lord asks me and say, "What do I lack?" Èmi gan wá máa rò ó, hallelujah. I will now be thinking, okay, what exactly do I lack actually? Do you understand? So tó o bá ń la ogun kọjá, hallelujah, tó o dẹ̀ ń rí ọwọ́ Ọlọ́run, please let your praise, hallelujah, be more than your request. Praise God. As you continue to praise God, God will do much more. He will go beyond, beyond, beyond. He will move that extra mile for you. So, èmi náà rèé o. Hallelujah. This is me a year exactly after tí mo kó gbogbo ẹrù. Mi kúkú mọ ibi tí mo ń lọ. Good morning, sis. Mi mọ ibi tí mo ń lọ. Hallelujah. I had nowhere to go. Let me just tell you people today. Mi ò mọ ibi tí mo ń lọ. I had no home. I had no friends. I had no shelter. Hallelujah. Nothing.
Nothing. I had nothing. I had nowhere to go. Èmi àti etí mi ni. Hallelujah. But mo bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn with faith in my heart, holding on to God, because I knew the God that I was serving, and I was sure that He was going to be with me. And to God be the glory. All of you that were crying that time, I know you were here. A sister of mine just came in. Wọ́n sun pírígìdì ẹkún ní ọjọ́ yẹn. Mi ò tí ì rí adúrú ẹkún yẹn rí. But I thank God that today that you are not crying over me. Mo dúpẹ́ pé ọjọ́ tí mo jáde, mi ò jáde lékú lọ́wọ́, mi ò jáde lárùn lọ́wọ́ lórúkọ Jésù. Mo dúpẹ́ pé ayé kò ṣe pé ayé ń wò mí láwò sunkún lénìí, kò ṣe pé ayé ń wò mí ní ayé ń wò mí ní àwòkáàánú lénìí. Mo dúpẹ́ pé ayé ń wò mí, wọ́n dẹ̀ ń dúpẹ́ fún mi ní. Exactly one year I came out of orí òkè aláṣeyọrí in Ọ̀jẹ́dèjì 2 ní Mọ́níyà ní ìlú Ìbàdàn. Exactly one year today, at about this time, hallelujah. Mo dẹ̀, èmi àtẹ́tí mi báyìí, a dẹ̀ ṣe kí ni, a dẹ̀ bọ́ sí ọ̀nà láì mọ ibi tá a máa lọ, láì mọ nǹkan tí máa jẹ, láì mọ nǹkan bí tí máa sùn sí, láì ní kọ́bọ̀ lọ́wọ́. Mi ò ní ₦1 lọ́wọ́ when I left that place. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ẹnu, I just kept quiet because mo mọ̀ wípé Ọlọ́run ọba tí ń fi ẹni èèyàn hàn ni. Hallelujah. But I thank God today. Ṣebí mi náà rè, èmi ni mò ń bọ́, èmi ni mo Ọlọ́run ń lò mí láti do so many things. Hallelujah. So please, you know the crown, the prize is the crown of life. Hallelujah. And when you are in the race, you are in the race to win. Don't expect it. Hallelujah. Yes, so èṣù ṣe mistake, ó miscalculate. Hallelujah. But I thank God today pé Ọlọ́run ò jẹ́ kí wọ́n lé mi kúrò ní orí ilẹ̀. Hallelujah. Mo dúpẹ́ pé lẹ́ni mo dẹni tó níyì káàkiri. Mo dúpẹ́ lẹ́ni pé mi ò ṣẹni tí wọ́n ń rí tí wọ́n ń tutọ́ sí lára. Mi ò ṣẹni tí wọ́n ń rí tí wọ́n ń fún ní owó lórí títì. Mo dúpẹ́ pé kò ṣe pé mò ń rìn lẹ́gbẹ̀ẹ́ títì pé orí mi ti yí nígbà yẹn ni. But I thank God pé yes o, ọpẹ́ ló padà já sí. Thank you. What they meant for evil for me, God turned it into good for me. And I am thanking God today. Mi ò wá béèyàn kọ́kọ́ já o, mi ò dẹ̀ bínú séèyàn kọ́kọ́. Ọlọ́run bá ń gbọ́, but Ọlọ́run tó ní mí tó ti ṣe tó ṣe fún mi, mo dúpẹ́ gidi gan ni. So I just want to encourage someone that no matter what you're going through, hallelujah, just know that God is with you. As long as your own hands are clean. I've always said it. Àfi tí ọwọ́ tiẹ̀ ò bá mọ́, òun nìkan ni. But tí ọwọ́ tiẹ̀ bá ti mọ́, fi ọkàn balẹ̀. It is a matter of time. Àtòfarati tí kì í jẹ́ kọ́mọ ẹ̀ jì sọ́fì, ògbéníjà kẹrù oboníjà, Ọlọ́run tó ń pè ní Jehovah Jireh, Jehovah Nisi, Jehovah Shalom, Jehovah El Shaddai, ọba tí ń jẹ́ kẹ́ni tó jẹ̀bi jàre, tó jàre jẹ̀bi, ọ̀gbàgbà tí ń gbára àlárò, òun náà ń pè ní ẹkùn ọkọ̀ Fáráò, ọba tó wà níwájú, tó wà láàrin, tó wà ó ní ìbẹ̀rẹ̀, ó ní òpin, omnipotent, omnipresent. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tá à ń pè ní Yáṣáfì, olùwòsàn, olùgbàlà, Ọlọ́run ẹ̀rí, Ọlọ́run alágbára, ọba tá a lè bí tí ń bí ní, ọba tó dásìkò tásìkò lè dá mọ́, nìkan lọ́ba tó mọ ibi tí atẹ́gùn tí ń bọ̀, tó mọ ibi tí ó ń lọ. Ọlọ́run tó fún òṣùpá ní ògo ẹ̀, òun ló fún òrùn ní ògo ẹ̀, òun ló sọ fún òṣùpá ìgbà tó máa wọlé, ó sọ fún òrùn ìgbà tó máa jáde. Ọba tó yẹ pé òun nìkan nìkan ló pàṣẹ fún omi, ọba tó dá omi tí ò lẹ́sẹ̀ tó ń rìn, bẹ́ẹ̀ ni ọba tó ń dá iná yẹ kó kò sí kan tó ń gbanú iná kọjá tí ò kì í yí padà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ìlérí tí mú lérí ṣe, asọ̀rọ̀ mátàsé, awímáyẹ̀wùn, akiri ṣoore, aṣọre kiri. Ah, oh my God, that is my father. They call him wonderful, two-derful, three-derful, four-derful, five-derful, six-derful, seven-derful, eight-derful, nine-derful, ten-derful. Yes, ọba tó mọ mí, ọba tó mọ, ọba tó torí ẹni tí ò sunwọ̀n ṣe, aṣíwájú, Ọlọ́run ẹ̀rí, ọba tó nílẹ̀, ó ní Olúwa lílẹ̀ àtòhun ẹ̀kún rẹ̀, ọba ṣe yóò wù pẹ̀lẹ́ni tó wù nígbà tó wù, ẹni tí ò lè béèrè ọ̀pá kan yè kan, ọba tí ń pani, tí ń gbani, tí ń gbéni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run àsìkò mẹ́rin nínú ìrìn àjò ẹ̀dá, Ọlọ́run ìgbà mẹ́ta, òun ni ọba tó ní àárọ̀, ọba tó ní ọ̀sán, ọba tó ní alẹ́. Bẹ́ẹ̀ ni òun nìkan lọ́ba tí ń yí nǹkan padà, ọba tá máa pè tó máa jẹ́, ọba tá a pè tó ń jẹ́. Bẹ́ẹ̀ ni ẹkùn ọkọ Fáráò, ó wá kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba tó wà kiri nínú omi, òun ni Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run àwọn ọmọ ogun Israẹli, ọba tó pín òkun.
Sí ni ọba tí ń pe ọ, ó tó máa pe ọ̀tá kó wá jẹ àwọn ọmọ ẹ̀ níyà, òun náà ló máa gbà àwọn ọmọ yẹn nígbà tí àsìkò bá tó. Ọba tí ò kì í yí padà, Ọlọ́run nìyẹn. Kábíyèsí ni Elédùmarè, Ọlọ́run tí ò láfiwé, òun nìkan ni, òun ni ọba téèyàn kan kò lè bá jórúkọ. Ah, oh my God. If I should go on, we will be here. But that is the God that we serve. Hallelujah. Our God is many things. Ọlọ́run tó jìn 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 tó jìn. Ọlọ́run tó ń jẹ́ pé òun náà náà pè ní ọgbọ́n, òun náà pè ní òye, òun náà pè ní ìmọ̀, òun ní sùúrù, òun ní mímọ́, òun ní lọ́síwájú, òun ní ìfẹ́ o. Bẹ́ẹ̀ ni òun ní. Ah, I cannot begin to continue to just thank God. But I thank God that today our God is just being faithful to me. Hallelujah. So, like I said, if you don't know my story, you cannot understand my praise. Hallelujah. Mi ò dédé máa ṣakọ, ẹ má lẹ́dẹ̀kì mọ́. Hallelujah. Tó o bá ti lan tí mo là kọjá, wàá ṣakọ ni. Tó o bá ti rí ohun tó mo ti rí, ìwọ máa ṣakọ. Tó o bá mọ Ọlọ́run bí mo ṣe mọ Ọlọ́run, wàá máa dúpẹ́ ni. I'm telling you, 24 hours wàá máa dúpẹ́ ni. Wo lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni. Hallelujah. After God, na God. No other person but God. So I really thank God. Today is a day of celebration for me. I came prepared. I didn't even sleep till about 2 yesterday because, you know, I was writing things up. But the Spirit of the Lord has overtaken the program. So, people of God, it is the day that we celebrate on this platform. It is a day I want you to key into this. I want you to pray a prayer. Mo fẹ́ kó o gbàdúrà yìí pé Ọlọ́run ọba tó o dojú ti ìránṣẹ́ tí mò ń wò báyìí. Mo fẹ́ kó o gbàdúrà yìí ni o. Hallelujah. Hallelujah. In Nigeria, for you to get up and move from a point to another without 10,000 naira in your pockets, not knowing where you are going, hallelujah, not having anyone to go back to, not having anyone that you can consult, ìwọ nìkan kó dẹ̀ dìde. Eh? And you start the journey like that, and God goes ahead of you. Hallelujah. And God goes ahead of you, and He paves way for you, and He helps you, and He stays with you. Hallelujah. And He continues to help you grow. When you are supposed to react, you did not react. When you were supposed to speak, you did not speak. Ayé pọ́n ẹ, ayé káyé pọ́n ẹ lójú. Wọ́n kígi bọnú ojú mi, wọ́n já mi léèkánná, wọ́n lù mí lẹ́gba, wọ́n sọ̀rọ̀ burúkú sí mi, wọ́n pè mí lórúkọ tí ìyá ò pè mí, wọ́n fi mí wé ohun tí mi ò jẹ́ rí láyé mi. Ẹni tí ò mọ̀ mí ṣépè fún mi tọmọtọmọ. Ẹni tí ò mọ̀ mí ó sọ ọ̀rọ̀ téèyàn ń gbọ́ tó ń jẹ́ kéèyàn lọ máa pa okùn so, téèyàn máa lọ pa okùn so. You know, some the kind of things that you will hear about yourself that will push you to the point where you will want to commit suicide. Hallelujah. Especially when you did not do it. But I thank God pé the Spirit of the Lord said, "Fem, kò sọ̀rọ̀." Hallelujah. Àṣé Ọlọ́run ní pé kò sí ọ̀rọ̀ ní ìgbà yẹn ni, nítorí pé kí ni, ìgbà míì àyè máa ń wà, kò kí ń sí ọ̀rọ̀. Ìgbà míì ọ̀rọ̀ máa ń wà, kò kí ń sí àyè. Á ní ìgbà míì àyè á wà, ọ̀rọ̀ á wà. Èní yìí àyè wà, àyè ọpẹ́ ni, ọ̀rọ̀ ọpẹ́ náà dẹ̀ ni. So to God be the glory. So wherever it is you are, mo fẹ́ kó bá mi pariwo go, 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 go. Bá mi pariwo go, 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 go. Continue to help me shout glory, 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 glory. Máa bá mi pariwo ògo níbikíbi tó bá ti ń wò mí yẹn, torí pé kí ni, Ọlọ́run tó ní ògo ó ti jẹ́ kí n rí ògo ẹ̀ nínú ayé mi. So I just want to say thank you and thank you to all of you who were with me, who stood by me, who did not desert me. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi o, mo more, ẹ mà kú ìtọ́jú mi o. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi o, mo more, ẹ mà kú ìtọ́jú mi o. Mo more, ẹ mà kú ìtọ́. Èmi náà rèé o tí mò ń rẹ́rìn yìí o, and I thank God. It can only have been God. It is not me. Kì í ṣe ìmọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi o lẹ fi dá mi sí o bàbá. Mo ní kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, hallelujah, kì í ṣe agbára mi, hey, Kì í ṣe títóbi mi o lẹ fi dá mi sí o bàbá. Ẹ má lè jọ ohun mi. Hallelujah. At least God has made up with it, with my face. And I really bless the name of the Lord. So people of God, ọjọ́ ayọ̀ ni ọjọ́ èní. Because tí Ọlọ́run, I mean, imagine the people that God has used me for. Oh, good morning, Daddy, Daddy, níbi oh, Beyonce. Ẹ ṣáà máa dúpẹ́ pé èmi lẹ rí yìí o, kò kí ń ṣe òkú mi lẹ̀, òkú mi lẹ̀ ń rí. Ẹ rí mi kí n ti rí rákúrakú, kí n rí jọ̀kanjọ̀kan. Hallelujah. Ẹ rí mi tí mò ń dán sọ́lọ́run lọ́rùn. Oh my God, oh my God, oh my God, oh my God. Hallelujah. So people of God, ẹ̀mí mímọ́ ò jẹ́ àṣẹ program lẹ́ni yìí o. I think the Spirit of the Lord just wants me to bless him because, and I'm just going to just bless the name of the Lord and just continue to give him all the glory, give him all the honor, bless his holy name, exalt his holy name. Hallelujah, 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 hallelujah. Don't worry, a time will come that I will use my story. A time will come that I will share the truth. And I will tell you, I've said it. Èmi mo ní story mi gbogbo ìtọ́ ọkọ yẹn. Àwọn abáni, abáni máa sọ ní àwọn amúlùdùn, àwọn náà kọ story wọn mọ kankan, they don't know nada. They ain't got no clue. Hallelujah. Èmi mo lọ̀rọ̀ mi. Tásìkò bá tó, ẹnu mi ní fi sọ̀rọ̀ mi. Hallelujah. To the glory of God. You understand? Always know that whatever it is you go through in life, whatever experience you pass through, always know that ewé kan, there is no leaf, a leaf can never fall without God knowing about it. So when it is time, I know that, you know, when God allows certain things to happen to you, it is to prepare you for where you were going. Mi ò gbọ́n, mo rò pé mo gbọ́n, mo kàwé àmọ́ mi ò lóye. Hallelujah. So, and sometimes there's certain things that needs to happen to you for you to do what? For you to actually be trained. You understand? You have to be well trained in whatever it is that God wants you to do. Without proper training, Ọlọ́run má jẹ́ a ṣubú lórúkọ Jésù, a ní kùnà o, in the name of Jesus. A ní ṣubú dànù in the name of Hallelujah. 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 Hallelujah.
And you're
Same day, same time, orí ẹkún ni mo wà. Hallelujah. Mo ń wá mi lójú. Hallelujah. Ọlọ́run tó ti kọ́ lákọọ́lẹ̀ wípé at exactly a year after the same day, hallelujah, màá wà nínú gbádùn, ọkàn mi á balẹ̀. Hallelujah. Ìmọ̀ ọjọ́, ìmọ̀ ọ̀yọ́ tẹ́mi ò mọ̀. I know it is the same for you. But the Bible tells me that his plan for us is for good and not of evil. Mo wá súre fún ìṣẹ̀dá kan lẹ́nìí wípé ohun tó ń bà ẹ́ nínú jẹ́ níbi tó wà yẹn, ohun tó dàbí òkè ìṣòro níwájú ẹ lórúkọ Jésù, ohun tó dàbí ẹni pé kò sọ́nà àbáyọ mọ́ nínú ẹ̀, ibi tó ti bára ìkóríta tó ti bára ẹ tó ti rọra ẹ pinsẹ̀ lórúkọ Jésù, ọba tó mú mi débi tí mo dé yìí lórúkọ Jésù á dìde sọ́rọ̀ ẹ in the name of Jesus. Ọlọ́run á fún ẹ ní ọjọ́ tó máa dunnú lórúkọ Jésù. Gbogbo ọjọ́ tí wọ́n ti kọ sílẹ̀ kó o máa fi banújẹ́ nínú 2022, torí pé o gbóhùn mi lénìí, torí pé o rí mi lénìí, torí pé o bá mi yọ̀ lénìí lórúkọ Jésù, alágbára yí padà fún ẹ in the name of Jesus. Ẹ wo ẹni tó bá gbọ́mọ pẹ̀lú mọbi tó ń gbọ́mọ lọ, ọmọ kò kí ń mọbi tábí amọ́ ń gbóhùn lọ. Àmọ́ mo mọ̀ wípé sẹ̀, Bíbélì sọ fún mi ní Isaiah 8, ó ní abiyamọ, ṣó possible kí abiyamọ gbóhùn ọmọ ẹ̀ kó má tara ṣèṣe? Torí pé o béèrè lẹ́ni lórúkọ Jésù pé k'Olúwa gbà ẹ́ nínú ogun yẹn, k'Olúwa gbà ẹ́ lọ́wọ́ ibi yẹn, k'Olúwa ṣàánú ẹ lórí ohun tó ń béèrè, k'Olúwa múlé ẹ lọ́wọ́ ohun tó ń dùn ẹ́ yẹn lórúkọ Jésù. Torí pé o béèrè lẹ́ni, alágbára múlé ẹ lọ́wọ́ in the mighty name of Jesus. Ayé á bá ẹ yọ̀ in the name of Jesus. Ayé á bá ẹ dúpẹ́ in the name of Jesus. Ọkàn ẹ á balẹ̀ in the name of Jesus. Ilẹ̀kùn ọlá ṣí fún ẹ in the name of Jesus. Ilẹ̀kùn ògo á ṣí fún ẹ in the name of Jesus. Ọlọ́run á dìde sọ̀rọ̀ ẹ in the name of Jesus. Olúwa á ṣáájú ẹ in the name of Jesus.
Olúwa lànà fún ẹ in the name of Jesus. Olúwa gbára àánú dìde fún ẹ in the name of Jesus. Olúwa pẹ́kún ẹrẹ́ in the name of Jesus. Olúwa fẹ̀rín sí ẹ lẹ́nu in the name of Jesus. Ó wá ní kọsẹ̀ lórúkọ Jésù. Ó ní dáláìmọ́ṣe mọ́ in the name of Jesus. Ìwọ tó ti fún yóò ní tọrọ jẹ lórúkọ ti bàbá. Àníṣe lórúkọ Jésù. Ọba tó dá ìkólọ Síónì padà. Ọba tí ń yí ni nípò padà. Ọba tó ń sọ ẹrú di ọba láàrin ìṣẹ́jú 3. Lórúkọ Jésù, á dìde sọ̀rọ̀ in the name of Jesus. God will turn that thing around for you in the mighty name of Jesus. You will experience the strong hand of God in your life in the name of Jesus. The victory that has been assigned and confirmed for you, you will experience it in the name of Jesus. You will not fail in the name of Jesus. You will not be disgraced in the name of Jesus. You will not be shamed in the name of Jesus. The God that turned my shame into fame, He will turn your shame to fame in the name of Jesus. The God that turned my pain, oh, into gain, He will turn your pain to gain as well in the name of Jesus. Oh, I say, oh, the God who turned my disgrace to grace, He will turn in the name of Jesus your disgrace to grace in the name of Jesus. Oh, the God who stood by me during the test and gave me a testimony, He will give you your testimony as you go through that test in the name of Jesus. Oh, I said the God who stands by you, who starts and who finishes. Oh, God will not leave you in the middle of the journey in the name of Jesus. You will increase in the name of Jesus. Your coast will be enlarged in the name of Jesus. You will not shed tears this year. You will not know pain this year. You will not know sorrow this year. In the name of Jesus, that your heart desire, God is going to rise and is going to get it for you in the name of Jesus. Lórúkọ Jésù, o ò ní ṣẹrú owó in the name of Jesus. O ò ní ṣẹrú ọ̀tá in the name of Jesus. Ayé ò ní jẹ́ máyé lórúkọ Jésù. Mo sọ̀rọ̀ àṣẹ lórúkọ tí bá lórúkọ tí ọmọ lórúkọ tí ẹ̀mí mímọ́ o. Mo ní gbogbo ìṣẹ̀dá tó ń gbọ́ mi ni mò ń bá wí. Ẹ gbọ́ ni. Wọ́n ní àyànmọ́ ògbóògùn orí ẹlẹ́jọ́. Mo ro ẹjọ́ lórí gbogbo ìṣẹ̀dá tó ń gbọ́ mi lẹ́ni pé lórúkọ Jésù, orí yóò ní gbàbọ̀dé in the name of Jesus. Mo lórí yóò ní gbàbọ̀dé in the name of Jesus. Ayé ò ní fọmọ pa ẹ́ lẹ́kún. Ayé ò ní fọmọ dẹ̀ ẹ́ láàmú. Ayé ò ní fọmọ máa gbomi lójú ẹ lórúkọ Jésù. Ohun tó kàn nínú ayé alábára bá mi kọ́ ẹ̀ mọ́ ṣe in the name of Jesus. O ò ní ṣíléyà o, o ò ní ṣọkọfẹ́, o ò ní ṣayafẹ́, o ò ní ṣọ̀rẹ́yàn, o ò ní ṣí business ṣe lórúkọ Jésù. Ibi tí ò jẹ́ kó lọ ò ní rìn síbẹ̀. O ò ní rìn jáde lọ́jọ́ tí bí bá ń pọ̀ nílẹ̀, ò ní gbé ẹ̀mí lójijì lórúkọ Jésù. O gbọ́ ni, oòrùn tó ń yọ ò ní ta ẹ́ lára, omi ò ní dọ̀tá ẹ lórúkọ Jésù. Gbogbo tí Ọlọ́run fún ẹ, Ọlọ́run ò ní sọ ohun di, kò ní sọ di nǹkan ìbànújẹ́ fún ẹ lénìí lórúkọ tí bá lórúkọ tí ọmọ lórúkọ tí ẹ̀mí mímọ́. Tó o bá gbàgbọ́, máa sọ àmín, máa gbé mi. Tó o bá gbàgbọ́, mo ní kó o máa gbé mi. Ọlọ́run tí mo pè ní ìṣẹ́jú tó dá mi lóhùn wéré, bí mo ṣe wá ń béèrè fún ẹ lénìí, ọba tó dá mi lóhùn ní ìkọ̀kọ̀, tó dá mi lóhùn ní gbangba, á dá ẹ lóhùn in the name of Jesus. Ọlọ́run òjijì, Ọlọ́run tó ń dìde, Ọlọ́run òjijì tí ń dìde sógun òjijì tó wọnú ayé èèyàn lójijì. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ lénìí, gbogbo ogun tó dìde sínú ẹ, inú ẹ sí ẹ lójijì lórúkọ Jésù, Ọlọ́run òjijì á bìwó lójijì in the mighty name of Jesus. Mo ní sẹ̀, atẹ́gùn ìbànújẹ́ tó fẹ́ wọnú ayé ẹ lénìí, ọba tí ń darí atẹ́gùn á darí ẹ̀ padà síbi tó ti ń bọ̀ in the name of Jesus. No evil weapon fashioned against you shall prosper in the name of Jesus. Ayé ò ní gbóhùn ẹ o, ayé ò ní bẹ̀ ẹ́ láwọ̀ jẹ́ lórúkọ Jésù. Gbogbo bó ṣe wáyé bẹ́ẹ̀ ló ṣe máa padà lọ lórúkọ Jésù. Wọn ò ní sọ ẹ́ dálábọ̀ ara in the mighty name of Jesus. Ọkàn á balẹ̀ o, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà. Wọ́n lérè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà, wàá jèrè ohun gbogbo tó bá ti ṣe lórúkọ Jésù. Ọlọ́run wà ní kíni, Ọlọ́run wà ní dẹ̀ láàmú lórúkọ Jésù. Ọlọ́run ò ní sọ ẹ́ dá láìmọ̀ṣe, wọ́n tó tí mo ṣe, Ọlọ́run ní sọ ẹ́ dá láìmọ̀ṣe lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀rí alágbára bá ti fúnni lẹ́rìí tí kì í gbà padà, olóńkó tó bá ti ṣe, ó ló ti ṣe tó ló ń parí ni. The God who does and forgets, lórúkọ Jésù, he will give and he will forget. Ọlọ́run tó ń ṣe ju bó ṣe lè ṣe lọ, á bá mi ṣe fún ẹ lórúkọ Jésù. Mo á sọ ohun táyé ò fún ẹ, wọn ní bí ẹ lórúkọ Jésù. Ayé ò ní jẹ́ máa yé o lórúkọ Jésù. Ọlọ́run ò ní fọmọ dán ẹ wò Kò ní fọkọ dán ẹ wò, ikú ọmọ náà ò ní fi dán ẹ wò lórúkọ Jésù. Àìsàn náà ò ní fi dì ẹ́ lórúkọ nínú ọdún 2022 yìí, ó ní bá wọn ṣàìsàn lórúkọ Jésù. Àníṣe ẹ̀tọ́ ẹ wọ́n ní tọ̀tún sọ̀lẹ̀ ẹ fi kóre wọlé, ire ọ̀tún, ire òsì, ire wájú, ire ẹ̀yìn lórúkọ Jésù. Wọ́n bẹ́ẹ̀ kó wá in the name of Jesus. O wà ní tọrọ jẹ, o ti ń fúnni, o wà ní di ẹni tó kì í fúnyàn mọ́ in the mighty name of our Lord Jesus Christ. Ọkùnrin abalẹ̀ o, inú àjò Ọlọ́run tó dùn mí nínú lẹ́yìn á dùn wọn náà nínú gbogbo wọn tó bá wà nínú ìbànújẹ́ in the name of the God who has turned my sorrow into a testimony. Hallelujah. The God who turned my sorrow into joy, he will turn your sorrow into joy as well in the name of Jesus. I want to say thank you very much. God.
Okay, people, we say amen to all those prayers. So I let me quickly wrap up in English. I did an introduction of this lady in Yoruba back then. You know, this program, I just have to do mixed coding here. Dolapo Awosika that you just watched, she's a British law. She's a British citizen, a Nigerian but British citizen. Okay, that's dual citizenship. She studied law in Britain and she was a presenter of a program called Amazon. I love that program so well. She was a co-presenter back in those days. She stays in a very highbrow area in Lagos called Banana Island. And one thing led to the other. I think she went to pray somewhere, some mountain, all these prophets that say they pray on mountain. And then she got hooked there. She got married to the prophet. This lady was an ex-wife of John Fashanu. If you know John Fashanu, John Fashanu was delivered this lady. So to all of you that said something or the other that time, God will help us. God will not allow us to go to where we are not supposed to go. The truth of the matter is, I and you, we have made some travels. That's the truth. Sometimes, even me that I'm talking to you, sometimes when I look at some places I've been, looking back, I'll be like, what? Did you went there that time? You know. But today, glory be to God, because the prophet I will kneel down that will pray for me will be strong. Yes, entire. So ó jẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì ń sìn àwọn tó ń sọ nípa pé kí ló wá lọ síbẹ̀, kí ló wá lọ sọ́dọ̀ Kàsálí. Ọlọ́run má jẹ́ ká rìn sí ibi tí ò yẹ o. Àìmọye ìrìnàjò tí èèyàn ń rìn. Ẹ̀yin tẹ́ ń wò mí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, àìmọye ibi tí èèyàn ti lọ. Tí èèyàn bá wá wo ẹ̀yìn pa nísìnyí, ah, ṣé mo lọ bẹ̀ yẹn ṣá? Ọlọ́run má jẹ́ ká ayé mú wa. Ah, Sister Dọlápọ̀, ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, congratulations. I believe we just thank God because for me, I know, I'm convinced 100% that nothing just happens. You know, whatever God is in our mistakes. That's just the truth. And like you said, I'm well convinced to that. If He's going to give you an assignment, He's going to train you in that line so that you will be equipped. So I believe that God just used that experience to equip you. Because if not for that experience, you would have known Him the way you do now, which is the most important thing in life. With all riches, all wealth, all affluence, all education, without Christ, the person will just be empty. So just thank God for the ministry God has given you. I will follow you up, and God bless you. Thank you very much. Thank you for deliverance. Please, people, know where you will waka go, because this lady and that Prophet Kasali, they are like, they belong to two different worlds. I mean, truly, they are like water and oil that should never mix, that will never mix. But then we just thank God, thank God for deliverance. At least today we're rejoicing, thanking God for her. When I heard last year that she had left the camp, I was happy. I've not seen her video. I've not heard anything about her since then. It was just that I came across the video. I said, wow, glory be to God. So thank you, people, for watching. Please just click, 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 click the subscribe button. Share.